Ẹ̀yin èèyàn mi, a kú bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ. Torí tá bá ní ká máa sọ lẹ́ẹ̀kan, ilẹ̀ á kún, ẹ ní lè gbọ́ tán. Torí ẹ̀ la ṣe ní ká ṣe sí part two. Ẹ gbọ́ pé gẹ́gẹ́ bí Naomi ṣe ń bọ̀ láti Àkúrẹ́, wọ́n ní ó lọ sí palace. Àwọn kábíyèsí gbogbo wọn ti fi ọkàn sí lẹ́yìn tí àwọn tó ti ní kí, tó ti wọ́n mọ̀ even gan pàápàá. Lẹ́yìn tó ti ní kí àwọn people yẹn kó wá kó àwọn olórí Tóbi, no, not Tóbi, olórí Mariam. Ẹ má dà mí lóhùn o, ẹ jọ̀ọ́ ẹ má dà mí lóhùn. Ẹ bá máa fi ọkàn bá lọ. Olórí Mariam àti olórí Ashley, nígbà tí àwọn agbófinró ti gbé wọn kúrò láàfin, tó lọ fi wọ́n pamọ́ sí àgọ́ wọn, ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní pé àwọn Naomi, "Ńbo lẹ ti dé, ńbo lẹ wà?" Pé kó nǹkan máa fi ẹ̀mí máa bá wọn bọ̀. Pé nítorí Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Wọ́n ti lọ tí àwọn oní wàhálà yẹn, wọ́n ti lọ tì wọ́n mọ́lé. So definitely àwọn tó kù apá lè ka wọn. Mo wá ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé kíní, pé Tóbi, olórí Tóbi wà láàárín wọn. After yẹn ni strike lọ mú wọn. Wọ́n ló mú, ibẹ̀ náà ti gbé lọ dìgbàdìgbà láti ibi táwọn ọlọ́pàá ti gbé wọn lọ pamọ́. Àṣé ìtòhun gan ti ẹ̀ ní lọ, tó ju ìyí tí wọ́n ṣe tí kábíyèsí fi ní kán lọ tì wọ́n mọ́lé. Ṣé mọ̀ pé ìmọ̀tẹ́lẹ̀ àwọn mẹ́ta ni pé wọn ò ní gbà. Wọn ò ní gbà kí Naomi wá bíbà. Wọn ò ní gbà kán ṣe kíní. Ṣé báwọn ti sọ pé kíní kò ní ṣojú àwọn. Ẹ máa wo ẹ̀yin, ẹ máa wo Ọlọ́run o. Ẹ máa wo orú Ọlọ́run tá à ń sìn yìí o. Ṣé mọ̀ pé wọ́n ti prophesize fún orí ara wọn pé àwọn ò ní gbà, kì í ṣe ìṣojú wọn ni Naomi máa wọ ààfin. Kì í ṣe ìṣojú wọn ni wọ́n máa ṣe ìkómọ yìí ní ìṣojú wọn. Pé wọn ò ní wá, wọn ò ní gbà, wọn ò ní ṣe. Àṣé ibi tọ́lọ́run ti ń mú àwọn alágbára, tó sọ pé àwọn alágbára, wọ́n fi, kí ni wọ́n fẹ́ fi Ọlọ́run pè? Kí ni ẹ fẹ́ fi agbára Ọlọ́run pè? Kí ni wọ́n fẹ́ fi ọgbọ́n Ọlọ́run pè? Ọba mi arínúróde olùmọ̀ràn kan. Wọ́n kàn fúnra wọn ní headache torí wọ́n ti sọ wípé aṣiwèrè ló sọ, Bíbélì ló sọ fún wa o. Ibẹ̀ la ti rí kà pé aṣiwèrè sọ wípé Ọlọ́run kò sí. Torí tó bá jẹ́ pé wọ́n mọ Ọlọ́run, tó mọ ìjìnlẹ̀ Ọlọ́run, wọn ò ní máa sọ gbogbo trash tó ń sọ jáde lẹ́nu pé kò ní ṣìṣojú wọn láíláí. Ẹlòmíì, ìkan ìyẹn Mariam, á ní over her dead body, over her kpai body, over ṣe kíní kan body. Nǹkan tó máa ń sọ nìyẹn. Ǹjẹ́ ó ṣojú àbí ó ṣojú ẹ̀? Kò ṣojú ẹ̀. Pẹ̀lú bí akitiyan kábíyèsí ṣe wàhálà náà o, ó ṣe wàhálà bó ṣe káyà sókè pé àwọn Naomi ń bọ̀ láàfin pẹ̀lú àwọn ọmọ. Ṣé kò sí o? Ṣé kíní kan? Lọ́ bá pè pé à, Ọlọ́run ló máa yọ àwọn o. Pé bó ṣe ń pè wọ́n, bó ṣe ń pè wọ́n, tó ṣà ń pè wọ́n, tó ń pè wọ́n. Wọ́n ní àwọn ń bọ̀, àwọn ń bọ̀. All of a sudden, kò wá gbúròó wọn mọ́. Tó bá pè wọ́n, fóònù ṣe gbà o. Ó pè wọ́n, kò sí anybody tó wá ń sọ̀rọ̀ tó ń gbé fóònù mọ́. Wọ́n ní ṣe ni kábíyèsí tí ó bá jẹ́ pé agbára Ọlọ́run tó ń bẹ síbẹ̀. Wọ́n ní kábíyèsí pé Ọlọ́run yọ ọ́ pé ìbá tún collapse níbi tó ti ń retí Naomi àtàwọn mẹ́ta, gbogbo àwọn tó ń bọ̀. Àṣé wọ́n ní wọ́n kó àwọn, wọ́n fẹ́, wọ́n kó àwọn attack o. Wọ́n ní wọ́n fẹ́ attack wọn pé but Ọlọ́run ni ò jẹ́. Ó dàbí pé gbogbo scenario yẹn ni kábíyèsí fi ń pè wọ́n. Kò sẹ́ni tó lè gbé fóònù that stage. Wọ́n ní all of a sudden, lọ́ tún wá pe kábíyèsí padà. Kábíyèsí, àwọn tí ń bọ̀. Wọ́n ní kí ló dé, kí ló dé, kí ló dé tí òun pè pé ká Ọlọ́run má jẹ́ àárẹ̀ tó bá jẹ́ àwọn òjòyè tó ń sọ pé wọ́n ní à, kí kábíyèsí ní sùúrù, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, pé kò sí nǹkan, èní lè ní jẹ. Pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí pé ìdánwò èṣù ni. Wọ́n ní kábíyèsí ibi tí ọkàn kábíyèsí balẹ̀ ni pé Nígbà táwọn àgbà elder tó ń sọ fún kábíyèsí pé àwọn oní trouble maker tó jẹ́ pé kí ni ó ti mú wọn, wọ́n ti lọ mú wọn so mọ́lẹ̀ ní ọ̀dọ̀ ọlọ́pàá. Kí ló, àwọn wo ló tún lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ pé kò sí, pé ibi tọ́kàn pa kábíyèsí ti wá balẹ̀ nìyẹn pé ah, pé òótọ́ mà ni. Pé àpótá ta ni ó lè ṣe? Àṣé kì í ṣe òun nìkan, kì í ṣe àwọn nìkan ló ń bá kábíyèsí jàjàkadì. Bí kò ṣe pé àwọn kan èrè pé wọn kankan tó jẹ́ pé Ọlọ́run ti mú gbogbo agbára wọn, ó ti rọ̀ wọ́n lágbára, tán lè dùn kankan. Àwọn tó jẹ́ olórí wọn tó pera wọn lólórí tó jẹ́ pé òun gangan ni Naomi àti Naomi náà ló jẹ́ olórí wọn tẹ́lẹ̀, òun ló lórí wọn, òun ni ìyálé wọn ní gbogbo wọn overall. But kì í ṣe ìyẹn ni mo fẹ́ sọ. Wọ́n ní tó jẹ́ olórí wọn, olórí àwọn ìkà, àwọn oníṣẹ́ ibi tó wà láàfin. Wọ́n lóun ni Mariam àti Ashley. Ṣé wọ́n ti mú wọn so? Pé kó ní sùúrù. Kábíyèsí níbi tí òun ọkàn ti bá ipá ṣe àwọn èèyàn burúkú míì tó tún wà, tọ́lọ́run ti gba agbára lọ́wọ́ wọn. Wọ́n ní lóòótọ́ o, pé wọ́n fẹ́ attack wọn. Pé ṣùgbọ́n ìgbà tó fẹ́ fi attack wọn again ni àwọn ò ní everybody ò fi gbé fóònù. Pé ìgbà yẹn làwọn bá, pé bẹ́ẹ̀ tí ń sìn àwọn ti fẹ́ dé, wọ́n ti fẹ́ dé Ifẹ̀ o. Pé Ọlọ́run ti kó àwọn yọ, wọ́n ti ṣẹ́gun, wọ́n ti fẹ́ dé Ifẹ̀, wọ́n níbi tọ́kàn kábíyèsí fi wá balẹ̀. Ibi tọ́kàn kábíyèsí ti wá balẹ̀ nìyẹn o. Excuse me. Wọ́n níbi tọ́kàn kábíyèsí ti wá balẹ̀ nìyẹn pé ah, òun náà sọ pé all of a sudden, òun tí pé yẹn ti ń dá, òun tí pé yẹn ti ń dá. All of a sudden òun ò lè gbúròó yín. Wọ́n ní bẹ́ẹ̀ ni, pé Ọlọ́run ló tún kó wọn yọ. Ẹ rí pé Ọlọ́run yìí. Ṣé ẹ rí pé ṣé ti ríru Ọlọ́run yìí rí? Hey. Oore tí Jésù ṣe fún wa pọ̀ ó tóbi. Àwa ò máa máa ríru Jésù yìí rí o. Oore tí Jésù ṣe fún wa pọ̀ ó tóbi o. Àwa ò máa máa ríru Jésù olóore. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run. Wọ́n ní ẹni tó bá ń sin Ọlọ́run lótìtọ́ àti lódodo, wọ́n ó sìn nínú ìwà mímọ́. Wọ́n ó sìn nínú ìfọ̀kànbalẹ̀. Wọ́n ó sìn nínú, oh, to God be the glory. Bible passage yẹn ó sápá mi lórí. Ẹ máa sin Ọlọ́run nínú ìwà mímọ́ àti ní òdodo. Gbogbo nǹkan tí a bá ń ṣe, Ọlọ́run máa kó wa yọ. Gbogbo ewukéwu tó bá ń bọ̀, Ọlọ́run máa mú wa borí ẹ̀. Bẹ́ẹ̀ ni, agbára ẹ̀jẹ̀ Jésù. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, wọ́n bá ní, wọ́n wá sọ fún kábíyèsí pé kó má worry o, àwọn ti fẹ́ dé ààfin o. Wọ́n kàn fún kábíyèsí, bọ́n ṣe dé ààfin bí bàbá yìí. Ah! Wọ́n ní gbogbo sìrẹ́ńdù yẹn tó fi ń ṣe pé wọ́n ti pe àwọn tó padà, tó gbé canopy wá. Pé kó yá kán tètè gbé kíní wá, tá ní oúnjẹ tá já ń jùrù, wọ́n ti lọ mú gbogbo àwọn gbogbo kọ̀lọ̀kọ̀lọ̀, gbogbo everything, everyone tó wà níbẹ̀ pé wọ́n ti lọ mú wọn so. Ààfin wá free lánàá, wọ́n á ṣe party wọn. Wọ́n bó tiẹ̀ jẹ́ pé ṣe náà tí ẹ̀ ṣe tó pẹ́, pé ó delay. But àwọn àlejò tó ń pè, kán tó ṣe everything tán pé wọ́n ti sáré ṣe everything káwọn àlejò tó máa wá. Lọ́ bá bẹ̀rẹ̀ sí ní kábíyèsí ṣàlàyé fún àwọn kan tó jẹ́ pé àwọn tó ń sọ pé wọn ò fẹ́ kí ìrìnàjò yẹn kó ṣe é ṣe, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe àṣeyọrí. Pé nínú program yẹn náà ni kábíyèsí gbé microphone tó address everybody. Ṣé ẹ mọ̀ pé àwọn tó sọ pé kò lè ṣojú wọn, ẹ̀yìn wọn ló máa ṣe o. Mo ní tí ò bá ti ṣìṣojú àwọn oníṣẹ́ ibi pé láti ṣe nǹkan kan rere níṣojú wọn, wọ́n á ṣe lẹ́yìn wọn. Ǹjẹ́ ẹ̀yìn wọn náà kan náà ṣe? Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Kí lẹ, Ọlọ́run wa ó dára. Gbígbé Olúwa ga ó dára. Yéyé ó dára. Gbígbé Olúwa ga ó dára o. Yéyé ó dára. Ẹ bá wa gbé Jésù ga. Gbéga, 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 gbé Ọlọ́run ga. Gbéga, gbéga ó dára o. Gbígbé Olúwa ga ó dára. Ó dára. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ó dáa kí èèyàn sin Ọlọ́run nínú ẹ̀mí àti lódodo? Olúwa ṣe nínú ìṣọ̀kan. Tí èèyàn bá ti gbà pẹ̀lú Ọlọ́run tó ti wà fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ máa máa dé sí títí títí láéláé, láéláé, láéláé. Oore ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà, àánú ni Naomi rí gbà, oore ọ̀fẹ́ ló rí gbà. Bẹ́ẹ̀ ni o. Wọ́n náà ṣèkómọ lánàá.
Ah, wọ́n ní ilẹ̀ mì tìtìtìtì, ààfin tòrò, ojú ti ọ̀tá, ojú tèké o, òjò rọ̀, ojú tẹlépè èpè ọjà. Bẹ́ẹ̀ ni, ojú ti Sátánì àtàwọn ọmọ ogun bí. Àwọn ọmọ yẹn ti gborúkọ, but àìtí gbọ́ orúkọ tí kábíyèsí sọ àwọn ọmọ yẹn o. Ìyẹn ni àìtí gbọ́ ọ̀nà íńtánẹ́ẹ̀tì. But bó bá tún ṣe ń lọ, a tún máa sọ fún yín. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an ni. Ọlọ́run á túbọ̀ máa gbé wa lékè o. Àánú Ọlọ́run á dúró tì wá o. A ní fi ọjọ́ òní ṣàṣemọ́ o. Etí yín lẹ fi máa gbọ́ nǹkan rere títí láé àti láé. Ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Ikú ò ní jí wa pa, àrùn sí wa lọ́jọ́. Lágbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo àwọn ọmọ tá ṣe ìkómọ wọn lánàá ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jésù Kristi Ọlọ́run ìyanu, á bá wò wọ́n kalẹ̀ o. Ààbò Ọlọ́run á dájú lórí wọn, torí kò sí ohun ìjà olóró tó lè ṣe sí wa tó lè pa á lára. Kò sí ohun ìjà olóró tó lè ṣe sí àwọn ọmọ yẹn tó lè pa wọ́n lára. Àwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní jagun, wọ́n dẹ̀ ń jà, wọ́n dẹ̀ máa máa ṣẹ́ ogun láé àti láéláé. Àmín. Àwọn àti ìyá wọn. A máa gbúròó ayọ̀ lórúkọ Jésù. Ìbànújẹ́ ò ní dé bá wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ ṣé o. Ẹ bá subscribe, ẹ bá share, ẹ bá like. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé gan-an. Mo rọ́wọ́ yín o. Jésù Olúwa wa, á bùkún yín. Jésù Kristi Olúwa wa. Amen.